Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ẹgbẹ́ ni kẹ́ dúró sí o.
Ẹ bọ́ sẹ́gbẹ́. Ẹ bọ́ sẹ́gbẹ́. Ẹ bọ́ sẹ́gbẹ́ kan. Ẹ ló sà, ẹ bá kó bẹ́ẹ̀.
Ẹ lọ báyìí.
Ẹnjìnà bọ́ síbẹ̀ yẹn, ẹnjìnà bọ́ síbẹ̀ yẹn.
This is Baba Shah. Ẹ bá ẹ̀kọ́ kírun sí. Ẹ wọ ẹ ti dúró sí.
Bọ́bá kírun tán náà padà síbẹ̀ yẹn.
Àwọn náà ṣojú bàbá wọn sẹ́yìn.
صلوا على النبي الكريم. صلوا على النبي المصطفى. Nítorí tọ́lá tànábùwà Muhammad tí gbogbo nǹkan fi ṣe.
Tí gbogbo nǹkan fi ṣe.
Man kana lillahi wa lillahi wa rasuli.
Gbogbo ẹni bá ṣe nǹkan nítorí ìtọ́lọ́run yóò máa tẹ̀sán rẹ̀ nítorí ìtọ́lọ́run náà ni.
Lórí tọ́lá tànábùwà Muhammad sọ́lá àti sọ́nà àti sáàkọ̀ ẹja kakúrò ńlẹ̀ o.
Gbogbo ohun tá a lè máa pa ìwọ tí ò tọ́ ẹja ṣe kí.
Iyèméjì oòrò ó yẹ kó rí báyìí, ó yẹ kó rí báyìí, ẹja gbẹ kúrò ńlẹ̀.
Ẹja fi gbogbo ẹ̀ sọ́dọ̀ Ọlọ́run.
Bàbá wa Abdulsalam
Bàbá wa tó sọlá.
Tí wọ́n ṣí wọ́n ṣe Níjọ́ tí wọ́n wáyé, wọ́n wá lórí agbọ́nrin Islam.
Tí wọ́n ṣí wọ ṣẹ́. Lọ́jọ́ tí wọ́n wáyé, wọ́n wáyé ní agbọ́n Ìsìlámù ni.
Wọ́n sì padà lu ayé
Wọ́n wá lu ayé wọn Pẹ̀lú orúkọ Islam.
pẹ̀lú orúkọ Islam. Torúkọ yẹn ò kúrò mẹ́.
Torúkọ yóò kú bẹ́ẹ̀.
Bí ní àjò ẹ̀dá bá sì ti gbà,
Bí àjọba tí wá gbàǹgbà míì,
kò síbi téèyàn ò lè dé o.
Kò síbi tẹ́yìn ò lè dé.
Wọ́n á sọ pé kò pààrọ̀ Ọlọ́run mọ́ lọ́wọ́ o.
Pa Ọlọ́run mọ́ lọ́wọ́.
Ẹ̀ bá ń gbọ́ Ọlọ́run tóbi. Àmọ́ ibi tí bàbá belong sí.
Àmọ́ ibi tí bàbá bí láǹkì sí.
Àmọ́ bí wọ́n padà wà.
Àmọ́ bí ó wà.
Àwọn àfa aláyanjú náà ni wọ́n.
Gbogbo àwọn àfá àwọn wá aṣojú kòkòrò ni.
Èyí tí òkan náà dá sí.
Òun tí ó kàn wọ́n lọ́wọ́ dá sí o.
Ẹgbẹ́ yẹn kúrò ńlẹ̀ o.
Ẹ̀jẹ̀ gbé yẹn kúrò.
Báwo bá rí òdodo, àwọn ò ní dúró.
Bàbá ròdòdó àní dúró.
Bàbá wa yìí nínú ẹni tó lọ sí Kàábà ni o.
Bàbá wa yìí. Nínú ẹni tó lọ jẹ́rìí Ọlọ́run yìí Ọlọ́run tí
Ẹ bá ń gbọ́ lọ́hùn tóbi. Látara báyìí.
Látara báyìí.
Sábà bí ibi tí bàbá filẹ̀ tó fẹ́ fi kọ́ mọ́sálásí.
Sábà tí wọ́n fẹ́ fi kọ́ mọ́sálásí.
Tí kádàrá tún gbé kúrò.
Tí kádàrá tún gbé kú, àmọ́ ní ohun tá ń gbọ́ wọ́n ní nígbà tí wọ́n padà. Àwọn kan jẹ́ ìpé wọ́n ń gbé gbólóhùn kálímà la ilaha illallah sí wọn lẹ́nu kí wọ́n tó lọ.
Ẹ bá ń gbọ́ lọ́hùn tóbi. Látara báyìí.
Látara báyìí.
Mo fàsìkò ìgbà olúkúlùkù aníyànjú.
Agbóníkálukú níyànjú.
Ẹ má jẹ́ àti bí ọ̀rọ̀ ọlọ́rọ̀ kan fi lókun Ọlọ́run o.
Ẹ má jẹ́ aṣọ ohun tá a fi kò bínú Ọlọ́run láyé o.
Látara báyìí.
Látara báyìí.
Àwa tá a jẹ́ àfa tá a wá sin bàbá wa.
Gbogbo àwọn àfààfà tí wọ́n dìde tí wọ́n wá ṣẹ̀yìn bàbá.
A rí àrídájú Ọlọ́run.
Aráàrídájú Ọlọ́run.
Tó fẹsẹ̀ wá lẹ́nà.
Tó fẹsẹ̀ lẹ́nà pé bẹ́ẹ̀ náà ni.
Láti sin bàbá wa.
Láti sin bàbá.
Wọ́n ti rí nu.
Bó ti rí nù.
Ìwọ tó bá lálù aládàá.
Ìwọ tó bá lálù àlá tó bá fẹ́ kírun pẹ̀lú wọn dáàbọ̀.
Bó o bá sì lálù àlá.
Bó o bá lálù àlá.
Dúró sẹ́yìn.
Ìwọ dúró sẹ́yìn.
Gbogbo àdúrà tó bá ṣe kọ́ máa ṣe àmín.
Gbogbo àdúrà tó bá ṣe wọ́n máa ṣe àmínà. Sọ fún un. Sáfù mẹ́ta márùn-ún ẹjọ́ máa lọ bẹ́ẹ̀.
Bí bàbá wa Amiru bá ti wá sálámà.
Bí bàbá wa Amiru bá ti sálámà.
A ní sọ pé bí ìjọ ti kù náà làwọn fi padà ṣe.
A ní sọ pé bí tó ṣe kù náà láti sùn náà rẹ̀.
Ìmáàmù wa.
Bàbá wa ìmáàmù wa.
Láti Ṣùgbẹ́rù Ọ̀jẹ̀.
Láti Ṣùgbẹ́rù Ọ̀jẹ̀.
Inú ilé ni wọ́n wà.
Nínú ilé ni wọ́n wà.
Àtúnfà náà ní ọ̀dà.
Àtúnfà náà ní ọ̀dà.
Gbogbo àwa ìmáàmù tó kù àti pọ̀ wa.
Gbogbo àwa ìmáàmù yòókù ẹ dákun.
Ẹ dákun, àyọ̀ǹda yín o.
Àyọ̀ǹda yín.
Ẹ fẹ̀mí bá wa lọ.
Ẹ máa fẹ̀mí bá wa lọ.
Ó bá jẹ́ pé lóòótọ́ la bá mọ̀ pé iná máa mú mi nínú ìwọ́tù.
Bàbá ti mọ̀ pé mú mi ni ọmọ ìyá ni wá kí látún wá ń yára wa fún.
Lẹ́yìn bẹ́ẹ̀.
Lẹ́yìn bẹ́ẹ̀.
Lásìkò fádìrù kìfáyà lélẹ̀.
Gbogbo eléyìí àwọn èèyàn tó jọ́ gangan náà là ń ṣe kí náà là ń ṣe yìí.
Fọ́ ìfẹ́ kọ́mọ̀ bí àádùn bàkàtà ní ìbáàkì.
Bàbá ti gbé nìkan dìde ní pé kó ṣe kagbà pé gbogbo wa náà là ń ṣe kí la tún dáka. Sọ fún un ló bá.
Mo fẹ́ dúró síbi dúró sí ibẹ̀ ni wà ń bọ̀ wá bí àwọn ọmọ. Wà kúrò ní.
الله أكبر.
Allahu Akbar.
الله أكبر.
Allahu Akbar.
الله
Allahu Akbar.
السلام عليكم ورحمة الله. السلام عليكم.
السلام عليكم ورحمة الله. السلام عليكم.
Ní alákìlá.
الله أكبر. الله أكبر.
Allahu Akbar.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.